Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 8 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n tún ń pè mí. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Wọ́n ti ti ọkùnrin kan mọ́lé lórí ẹ̀sùn jíjà Ọbásanjọ́ lólè. Amaechi ti sọ wípé ó yẹ kọ́mọ ilẹ̀ Nàìjíríà sì túbọ̀ máa fi ìmọrírì hàn sáàrẹ Buhari. Umar Aliyu tó jẹ́ ọ̀gágun fẹ̀yìntì kan ló ti sọ ohun tó wà láàrin àwọn agbébọn àti ààrẹ Buhari. Àwọn agbésùmọ̀mí tún ṣàkọlù míì sí agbègbè Ṣìrórò, wọ́n ṣekú pààyàn mẹ́ta, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míín sì farapa. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà padà fún ẹni tó jẹ́ òṣìṣẹ́ àjọ NYSC, ìyẹn àgùnbánirọ̀, látọwọ́ ọlọ́pàá kan tó fipá gbà á lọ́wọ́ ẹ̀. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tá a mọ̀ sí HURIWA ni wọ́n ti sọ wípé ààrẹ Muhammadu Buhari mọ̀ọ́mọ̀ fẹ́ máa ṣe ìgbẹ́jọ́ Nnamdi Kanu nídàkọ́ńkọ́ ni. Ilé-ẹjọ́ ló ti wọ́gi lé mẹ́jọ nínú ẹ̀sùn 25 tíjọba àpapọ̀ fi kan Nnamdi Kanu. Ọba aláyé míì ló tún ti wàjà nípínlẹ̀ Ọ̀yọ́. Lágbọ́n tìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Ukraine ni wọ́n sọ pé ogun tí ó ń wáyé níbẹ̀ ló ti mú kí oúnjẹ àti ọ̀wọ́n gógó nǹkan túbọ̀ tẹ̀síwájú sí i. Àwọn ikọ̀ ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Falcons àwọn obìnrin ilẹ̀ Nàìjíríà 17 ni wọ́n ti péjú pésẹ̀ síbùdó ikọ̀ náà láti kópa níbi ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú ti ilẹ̀ Canada. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé o, lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè mọ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yìí lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ọkùnrin kan nílé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sílùú Abẹ́òkúta ló ti gbé ìdájọ́ kalẹ̀ lé lórí lónìí, tó sì rán ọmọ ọdún 33 ọ̀hún, Ṣeun Ṣówẹ̀mímọ́, lọ sí ẹ̀wọ̀n oṣù 12 fún ẹ̀sùn wípé ó ja Olúṣẹ́gun Ọbásanjọ́ lólè. Ìròyìn fi ni pé adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ní kò fààyè gba ẹni tí í ṣe Ṣeun Ṣówẹ̀mímọ́ ọ̀hún. Lọ́wọ́ kan náà ní ilé ẹjọ́ májísírèètì náà níwájú adájọ́ ọ̀hún Ọlájùmọ̀kẹ́ Ṣómẹ́fún ló ṣàlàyé bọ́rọ̀ ti rí, tó sì wí pé pẹ̀lú àwọn ẹ̀rí májẹ́mìíṣó eléyìí tí wọ́n gbé kalẹ̀ tako ọmọkùnrin náà ló jẹ́ pé kò lè yírí ẹ̀ wò kọjá bẹ́ẹ̀, débi pé òun fúnra ẹ̀ ti wá tẹnu ara ẹ̀ jẹ́wọ́. Lọ́wọ́ kan náà ni wọ́n wí pé ń ṣe ni ọmọkùnrin ọ̀hún ti gbéra pa lọ́jọ́ 1 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí, tó sì wọnú ọgbà Ọbásanjọ́ lọ nílé Ọbásanjọ́ níbi tó ti ń pètèpèrò láti ja Ọbásanjọ́ lólè, kó tó di pé àwọn elétò ààbò bẹ̀ ọwọ́ tẹ̀ ẹ́, tí wọ́n sì ní ohun tó ṣe náà ló tako òfin ìpínlẹ̀ Ògùn tọdún 2006. Amaechi ló tún ti fọhùn sóde, ẹni tí í ṣe mínísítà fún ìrìnnà lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì wípé ó jẹ́ ohun tó máa dunni nínú púpọ̀ báwọn ọmọ ilẹ̀ Nàìjíríà bá ń fi ìmọrírì hàn sí ààrẹ Muhammadu Buhari, pàápàá lórí iṣẹ́ àkànṣe òpópónà reluwé eléyìí tó ṣe jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà. Amaechi ló sọ eléyìí nílùú Abẹ́òkúta níbi tí wọ́n ti ń ṣíṣọ lójú àwọn ọkọ̀ bọ̀gìnì ńlá tí ìjọba ìpínlẹ̀ Ògùn tó fẹ́ kó bóde fáwọn èèyàn ìlú láti lè máa fi ṣe ìrìn. Lọ́wọ́ kan náà ló ṣàlàyé pé ìṣèjọba ààrẹ Buhari.
Ló ti ń sa gbogbo pa láti tún ṣe àwọn ọ̀nà reluwé míì, lára ẹ̀ ní ti eléyìí tó lọ sí Èkó dé Àpápá gbabẹ̀ lọ dẹ́pẹ̀ẹ́, tó sì wípé yóò túbọ̀ ṣèrànlọ́wọ́ tó gbọ̀ngbọ́n fórílẹ̀-èdè Nàìjíríà, tó sì wípé ó yẹ káwọn èèyàn máa yin ààrẹ Buhari láwo. Ẹ̀wẹ̀, ẹni tó ti fìgbà kan rí jẹ́ ọ̀gágun fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, Umar Babangida Aliyu, òun ló ti sọ̀rọ̀ lórí ìmẹ́ ètò ààbò tí ń fílẹ̀ Nàìjíríà lápè lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ gbáà wípé ipò tílẹ̀ Nàìjíríà dé dúró lónìí ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tó ń ṣàlàyé pé àwọn agbébọn tí ń sọ̀rọ̀ lóòrèkóòrè lórílẹ̀‐èdè Nàìjíríà ní kì í ṣe mùsùlùmí, gẹ́gẹ́ bí àwọn èèyàn kan bí wọ́n ti ń gbé e síta pé àwọn mùsùlùmí lọ́pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń fi ilẹ̀ ìlàpè. Lọ́wọ́ kan náà ló wá ṣàlàyé sí pé ó yẹ káàrẹ Buhari náà ó ti gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé lórí ọ̀rọ̀ náà. Ó wá ṣàlàyé ọ̀rọ̀ síwájú, ó ní lárúwọ àsìkò àwẹ̀ yìí ló jẹ́ pé ẹ máa rí àwọn èèyàn kan tí wọn yóò sì máa fipá báwọn ẹlòmíín lájọṣepọ̀, ṣùgbọ́n tí wọn yóò sì máa ní àwọn jẹ́ mùsùlùmí. Onírú wọn ló jẹ́ pé wọn ò kí ń ṣe ọmọlẹ́yìn ànábì tòótọ́, tó sì wípé ó jẹ́ ohun tó bani nínú jẹ́ jọjọ. Lọ́wọ́ kan náà ló wípé ààrẹ Muhammadu Buhari ni ó ní nǹkan ṣe pẹ̀lú àwọn agbébọn fúnra wọn lórílẹ̀‐èdè yìí, tó sì wípé ìlẹ̀dí àpòpọ̀ tí wọ́n jọ ní àtàwọn nǹkan tí wọ́n jọ mọ̀ láàrin ara wọn ló jẹ́ pé ó kù díẹ̀ káàtó, tó sì yẹ káàrẹ Buhari fún rẹ̀ kó tètè gbégbèsè lé lórí kí ìfinilápè àwọn èèyàn ìlú kó lè lọ rodò mumi. Lọ́kàn náà ló wípé káàrẹ Buhari kó tètè dá àwọn tó jẹ́ agbébọn àtàgbésùmọ̀mí lóhùn lórí ohun tí wọ́n béèrè fún àti ohun tó jọ jẹ́ àdéhùn kan gbòógì tí wọ́n ti jọ ṣe látẹ̀yìnwá. Ẹ̀wẹ̀, ìròyìn tó fi yé ni pé àwọn agbésùmọ̀mí tún lọ ṣe àkọlù àbáàdì wọn níbi tí wọ́n ti ṣekú pààyàn mẹ́ta, tọ́gọ̀rọ̀ àwọn míín sì farapa ní agbègbè kan tí wọ́n ń pè ní Ṣìrórò. Ìròyìn fi yé ni wípé àwọn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti gbẹ́mìí mì, ọ̀gọ̀ọ̀rọ̀ míín ni ó farapa, ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn míín pẹ̀lú ni wọ́n sì tún jí gbé látọwọ́ àwọn adìhámọ́ra agbésùmọ̀mí níbi tí wọ́n ń pè ní Rumache Madala ní Basa ní ìjọba ìbílẹ̀ Ṣìrórò ní ìpínlẹ̀ Niger. Wọ́n wípé àkọlù ọ̀hún ló wáyé lójijì, tó sì jẹ́ pé àwọn sojú mi kò ró ṣàlàyé ọ̀rọ̀ fún oníròyìn tí wọ́n ṣàlàyé pé ń ṣe ni wọ́n dédé ya wọ abúlé Rumache Madala, léyìí tí wọ́n sì kó ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn lọ látọwọ́ àwọn tó jẹ́ adìhámọ́ra agbésùmọ̀mí tí wọ́n dédé ya wọ̀lú lójijì. Lọ́wọ́ kan ni ó ṣàlàyé wípé ojú ohun tó kù díẹ̀ káàtó, ẹnìkan tó jẹ́ aráàlú ọ̀hún kan tó ń jẹ́ Sani Abubakar Yusuf Koki ló jẹ́ èèkàn kan tí ń pè fún ìdàgbàsókè fún àwọn ọ̀dọ́ agbègbè ìpínlẹ̀ Niger. Lọ́wọ́ kan ló ṣàlàyé pé ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó táwọn ti ń kojú lóòrèkóòrè, tó sì yẹ kí wọ́n tètè yí lágbódà síná nírú àsìkò yìí. Àwọn oníròyìn gbìyànjú láti kàn sí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, DSP Wàsíù Abíọ́dún, àmọ́ tí wọ́n láǹfààní láti lè rí kàn sí títí àsìkò tí wọ́n fi ń kó ìròyìn yìí jọ. Lọ́wọ́ kan náà, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ni wọ́n ti gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà padà kúrò lọ́wọ́ ẹni tó jẹ́ ọlọ́pàá kan tó fipá gba owó lọ́wọ́ àgùnbánirọ̀ tó ń sìnrú ìlú, ASP Ayítẹ̀rẹ̀ Joseph. Ó ní wọ́n gba owó ọ̀hún padà kúrò lọ́wọ́ ẹ̀ lẹ́yìn ìgbà tó ti kọ́kọ́ fipá gba ẹgbẹ̀rún lọ́nà 50 náírà lọ́jọ́ 7 oṣù kẹrin ọdún tá a wà nínú èyí lọ́wọ́ ọ̀dọ́mọkùnrin kan tó jẹ́ àgùnbánirọ̀ tí ń sìnrú ìlú. Lọ́wọ́ kan náà ni wọ́n ṣàlàyé pé fídíò náà ni wọ́n rí lójú òpó abẹ́yẹfò Twitter níbi tí ẹni tí ó jẹ́ ọlọ́pàá yìí ti ń fipá gbowó, tí ọmọkùnrin ọ̀hún sì san owó ọ̀hún fún un. Àmọ́ nígbẹ̀yìngbẹ̀yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti dá owó ọ̀hún padà fọmọkùnrin náà báyìí tó sì tẹ́wọ́ gbà á. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn ló ń bẹnu àtẹ́lu irú ìwà bíi bẹ́ẹ̀ eléyìí tí ASP Ayítẹ̀rẹ̀ Joseph tó gbé tó sì wù níwà. Lọ́wọ́ kan ní àyìn tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló ti fi léde wípé ń ṣe ni ìgbésẹ̀ ti bẹ̀rẹ̀ lórí ẹ̀ lẹ́yìn ọ̀tọ́kà tí ìwádìí tó lọ́ọ̀rìn sì tún lọ lórí ọ̀rọ̀ náà. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ló ti ṣàlàyé wípé Ìjọba ilẹ̀ Nàìjíríà kàn mọ̀ọ́mọ̀ fẹ́ máa ṣe ìgbẹ́jọ́ Nnamdi Kanu lóníbòókẹ́lẹ́ ni. Àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti HURIWA ni wọ́n ti bẹnu àtẹ́lu ìgbésẹ̀ ìjọba àpapọ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari sí Nnamdi Kanu tó jẹ́ adarí ikọ̀ tí ń pè fún ìlú olómìnira ti Biafra tá a mọ̀ sí IPOB. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ lọ́sẹ̀ yìí ó ní wọ́n ti ṣàlàyé pé àwọn bẹ̀rẹ̀ sí máa ṣàmúlò ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu léyìí tí yóò máa jẹ́ lóníbò kẹ́lẹ́, bó tilẹ̀ jẹ́ pé wọ́n wí pé wọn yóò jẹ́ kí kámẹ́rà, ìyẹn ohun akáǹkan sílẹ̀, ó wà nínú ilé ẹjọ́, àmọ́ tí wọn ò ní fààyè gbà wọn níròyìn láti lè máa wà níbẹ̀ ṣàkọọ́lẹ̀ nígbà tí ìgbẹ́jọ́ bá lọ lọ́wọ́. Wọ́n wí pé èyí ló jẹ́ ohun tó kù díẹ̀ káàtó, tájọ náà sì ní ó jẹ́ ọ̀nà burúkú míì eléyìí tíjọba ilẹ̀ Nàìjíríà tún gbà láti tó fi hùwà kọ̀tọ́ míì. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi yé ni pé ilé ẹjọ́ ti gbé ìdájọ́ tó ń gbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ló ti wọ́gi lé ẹ̀sùn 8 nínú 15 eléyìí tí wọ́n fi kan Nnamdi Kanu lórí ọ̀rọ̀ pé ó ń gbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tí ń bẹ nílùú Àbújá ló déédéé wọ́gi lé bí ẹ̀sùn 8 ọ̀tọ̀ọ̀tọ̀ nínú 15 eléyìí tí wọ́n fi kan Nnamdi Kanu, léyìí tí wọ́n sì wípé ó jẹ́ ohun tó ti ń fara hàn báyìí wípé kò sẹ́rìí mọ́ jẹ́mi ìṣó tó tó tí ìjọba ní láwọn apá abìkan, eléyìí tó mú kí ilé ẹjọ́ ọ̀hún kó wọ́gi lé àwọn ẹ̀sùn náà. Lára àwọn ẹ̀sùn wọn ni ẹ̀sùn ti ẹlẹ́ẹ̀kẹfà, ẹ̀sùn tẹlẹ́ẹ̀keje, ẹ̀sùn tẹlẹ́ẹ̀kẹjọ, ẹlẹ́ẹ̀kẹsàn-án, ẹlẹ́ẹ̀kẹwàá, ìkọkànlá, ìkejìlá àti ìkẹrìnlá eléyìí tí wọn ò fi sóde lóní kọ̀ọ̀kan ló tán, àmọ́ tí wọ́n ṣàlàyé pé àwọn ẹ̀sùn ọ̀hún ni wọ́n ní kò lẹ́sẹ̀ ńlẹ̀ léyìí tí ìjọba tó fi gbé adarí ikọ̀ IPOB ní ìyẹn Mazi Nnamdi Kanu. Bẹ́ẹ̀ bá gbàgbé, Nnamdi Kanu ni ó ti wà ní akóló àjọ DSS láti oṣù kẹfà ọdún 2021 lẹ́yìn ìgbà tí wọ́n ta kọ́sọ́ wá láti ilẹ̀ Kenya ní pàkàyàká, léyìí tí ó sì ti ń kojú àwọn ẹjọ́ lóríṣiríṣi nílé ẹjọ́ látọwọ́ ìjọba àpapọ̀. Lọ́wọ́ kan náà, ìròyìn ti fi yé ni wípé ọba aláyé kan tó ti wàjà nípínlẹ̀ Ọ̀yọ́. Ọba aláyé kan, ẹni tí í ṣe Oníkòyí ti Ìkòyí ilé, Ọba Abdulyakeem Àyìnlá Ọládipúpọ̀ kẹrin, òun ló ti darapọ̀ máwọn baba ńlá rẹ̀. Ọba Àyìnlá Ọládipúpọ̀ kẹrin ń ní ọjàsẹ̀ ní àná òde yìí nílé ìwòsàn kan eléyìí tí wọ́n ti ní ó ti ń gbàtọ́jú lẹ́yìn àìsàn ráńpẹ́ díẹ̀. Lọ́wọ́ kan ni wọ́n gbé bàbá yìí ni ó ṣe bẹ́ẹ̀ tó jáde láyé lẹ́ni ọmọ ọdún 53. Títí di àsìkò yìí, àwọn ìgbìmọ̀ ààfin ni wọn ò tí ì fi ọ̀rọ̀ sóde lórí ibi tọ́rọ̀ dé dúró, ṣùgbọ́n ẹnìkan gbòógì ló ti fìdí ẹ̀ múlẹ̀ lára àwọn èèyàn tó súnmọ́ ọba àlàyé ọ̀hún. Lọ́wọ́ kan náà ni wọ́n wípé ọba àlàyé ọ̀hún ni alága ìgbìmọ̀ àwọn lọ́balọ́ba níjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó sì jẹ́ ọba tó wà ní ara àwọn tí wọ́n gbé sí ìpele àkọ́kọ́ nínú àwọn ọba nílẹ̀ Yorùbá. Òun ló gba àpèrè ọba lẹ́yìn tí ọba àlàyé kan, ìyẹn Ọba Bello Adésìtẹ́, lọ́dún 2006. Lọ́wọ́ kan náà, lágbọ́n ti ròyìn ilẹ̀ òkèèrè, ìròyìn ti fi yé ni pé ogun eléyìí tí ń wáyé ńlẹ̀ Ukraine lọ́wọ́ ló ti sún kí ọ̀wọ́n gógó nǹkan kó túbọ̀ máa lékún lásìkò tá a wà yìí, gẹ́gẹ́ bí ohun tí àjọ ìṣọ̀kan àgbáyé fi sóde, tí wọ́n sì wí pé ebi ọ̀pàgbà fọwọ́rọ́ kẹ́lé ló ti ń rúgbó bọ̀ lórílẹ̀‐èdè àgbáyé lásìkò yìí. Lọ́wọ́ kan náà, bẹ́ẹ̀ bá gbàgbé, ogun tó ń wáyé nílẹ̀ Ukraine lọ́wọ́ ní òṣèyìn ilẹ̀ Russia tó dédé lọ yabolẹ̀ Ukraine nípa kàǹyáká lójijì lọ́jọ́ 24 oṣù kejì ọdún tá a wà nínú èyí, léyìí tó sì ti mú kí ipò nǹkan túbọ̀ máa da gẹ̀gẹ̀ fáwọn orílẹ̀-èdè kan àti àwọn orílẹ̀-èdè míì tí ó fi dé apá ilẹ̀ adúláwọ̀ níbí. Bákan náà, lágbọ́n ti ròyìn eré ìdárayá, Àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Super Falcons sílẹ̀ Nàìjíríà ni wọ́n ti dé ibùdó wọn tí wọ́n ti ń gbáradì láti lè fi kópa pẹ̀lú ilẹ̀ Canada, léyìí tí wọ́n ṣàlàyé pé wọ́n ti wọ 17 báyìí. Àwọn 17 ló ti dé. Lára wọn tó ti kọ́ tó wá dé láìpẹ́ yìí ni àwọn mẹ́rin kan eléyìí tí wọ́n forúkọ wọn sóde ń bí, ìyẹn Amanda Mbadi, Peace Efih àti àwọn amúlé wọn tó jẹ́ Chiamaka Nnadozie àti Tochukwu Oluehi. Lọ́wọ́ kan ni wọ́n tún ní àwọn tó ti wà ní ibùdó ọ̀hún tẹ́lẹ̀ ní Yewande Balógun, Ifeoma Onumonu àti Uchenna Kanu, Onyi Echegini àti Rasheedat Ajibade tó tún fi mọ́ Ọ̀gbọ̀nà Àkúdò. Lọ́wọ́ kan náà ni wọ́n pé àwọn míì tí wọ́n tún ti wà níbẹ̀ tún ní Rita Chikwelu àti Christy Ucheibe, Onome Ebi àti Ashley Plumptre, Michelle Alozie, Tony Payne àti Nicole Payne ni wọ́n ti wà níkàlẹ̀ báyìí láti kojú, tí wọ́n sì ti ṣetán pẹ̀lú wíwọ́kò pẹ̀lú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Canada láti lè fi tó pegedé fún láti fi lè ṣe ti ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ìdíje ṣáájú ìdíje ife ẹ̀yẹ àwọn obìnrin tí ó wáyé lọ́dún 2022. Èyí ni òpin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín kí wọ́n lè jàǹfààní ntẹ́yìn náà jàǹfààní lọ́wọ́ kan. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ gbọ́ àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín pé ọkùnrin kan tó ń gbìyànjú àti ìjọba Ọbásanjọ́ lólè ló ti dèrò ẹ̀wọ̀n. Mo tún mú wá fún yín wípé Amaechi sì ń dúró lórí kó yẹ káwọn ọmọ ilẹ̀ Nàìjíríà máa fìmọ̀ rírì hàn fáàrẹ Buhari lórí ọ̀rọ̀ reluwé tó ń ṣe. Mo tún mú wá fún yín wípé ọ̀gágun fẹ̀yìntì nílẹ̀ yìí kan, Umar Aliyu, ló ti sọ pé ó ní tó wà láàrin ààrẹ Muhammadu Buhari àtàwọn agbébọn. Mo tún kà á fún yín wípé àwọn agbésùnmọ̀mí ṣàkọlù sí Ṣìrórò, wọ́n ṣekú pààyàn mẹ́ta, àwọn míì farapa tán sì já wọn míì kó lọ. Ẹ tún rí gbọ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti gba ẹgbẹ̀rún lọ́nà 50 padà látọwọ́ ọlọ́pàá kan fún ẹni tí ó jẹ́ asìnrúùlú àgùnbánirọ̀ ti NYSC. Mo tún kà á fún yín wípé àjọ akọ̀wé jàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ti HURIWA ni wọ́n ti sọ wípé ìjọba ààrẹ Buhari kàn mọ̀ọ́mọ̀ fẹ́ kí ìgbẹ́jọ́ Nnamdi Kanu máa lọ níbò kẹlẹ́ ni. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ló ti wọ́gi lé ẹ̀sùn 8 nínú 15 tíjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà fi kan Nnamdi Kanu lónìí. Mo tún mú wá fún yín wípé ọba aláyé kan nípínlẹ̀ Ọ̀yọ́ tún ti wàjà. Lágbọ́n tí ròyìn òkèèrè lẹ́rí gbọ́ wípé látàrí ogun ilẹ̀ Ukraine, ebi ọ̀pàgbà fọwọ́rọ́ kẹ́lé ló túbọ̀ ń fẹ̀jú kẹ̀kẹ́. Ẹ̀ tún rí gbọ́ wípé àwọn 17 àwọn ọmọ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin ti Super Falcons ló ti ṣetán láti wàákò pẹ̀lú Canada láago 7:30 lónìí àti lọ́jọ́ Ajé. Èyí lópin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tún pè mí. Ó dìgbà kan náà, ká fìrè pàdé.